Koiki Media will bring the work closer to your doorstep. Akójúmọ́, akójúmọ́, akójúmọ́ mọ́. Koiki Media bring the work closer to your doorstep. Today be the 20 of June, year 2026. We are live at Ado Ekiti, Adebayo. Currently now in Adebayo, Ado Ekiti, níbi tí àwọn ènìyàn tí wọ́n ti fẹ́ yan gómìnà tuntun ní èní tí ń ṣe ogúnjọ́ nínú oṣù kẹfà ọdún ìyá 2026. Ibi ètò ìdìbò náà ni Koiki Media wà tí a ti mú àbọ̀ wá jẹ́ yín bí current situation ṣe ń lọ ní ìlú Adó right now. Koiki Media bring the world closer to your doorstep. Ibẹ̀ ni ẹ ti rí àwọn olùdìbò tí wọ́n ti jókòó lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n ti ń prepare láti ṣe ètò ìdìbò náà ní pẹrẹu láti yan olùdíje èyí tí ó kójú òṣùwọ̀n ní èyí tí ń ṣe ogúnjọ́ year 2026. Koiki Media bring the world closer to your doorstep. Àwọn èèyàn, àwọn olùdìbò ni ẹ ti ń wò tí wọ́n ti jókòó.
IG, IG.
So unit ibi tí a wà ní unit 9 zone 6, unit 9 zone 6 ní a wà ní agbègbè Adébáyọ̀ nílùú Adó Èkìtì, níbi tí a ti rí àwọn olùdìbò tí wọ́n ti ń dìbò lọ ní pẹrẹu láti yan olùdíje tuntun ní Èkìtì State tó máa darí wa fún ọdún 4, ọdún 4 míì ní láti October ní regime míì ti máa bẹ̀rẹ̀. Láti October ní regime míì ti máa bẹ̀rẹ̀ ní Èkìtì State, tí àwọn ènìyàn ti wá jókòó lọ́kan-ò-jọ̀kan láti wí pé kí wọ́n yan olùdíje tuntun míì láti òní bẹ̀rẹ̀. Koiki Media bring the work closer to your doorstep. Ẹ ti ń wo àwọn èèyàn bí wọ́n ṣe jókòó lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Koiki Media bring the work closer to your doorstep. Koiki Media bring the work closer to your doorstep. Live in Ado Ekiti, níbi tí a ti rí àwọn ènìyàn tí wọ́n ti yan olùdíje tuntun lénìí tí í ṣe ogúnjọ́ nínú oṣù kẹfà ọdún year 2026. Koiki Media bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep.
Koiki Media will bring the world closer to your doorstep. Unit Zone 9 ní ibi tí a wà yìí tí a ti ń mú report wá fún ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, èní ni àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì tí wọ́n yan olùdíje tuntun tí ó máa darí wọn fún ọdún 4 míì. Èní ni ètò ìdìbò náà ń wáyé níbi tí ẹ ti ń wò wá ní agbègbè Adébáyọ̀ nílùú Adó Èkìtì. Unit Zone 9 ní ibi tí a wà yìí. Koiki Media, bringing the world closer to your doorstep.
Mo ti bá yín wo nọ́mbà yín kankan wá dìbò náà ní ti bá yín wo nọ́mbà yín.
Koiki Media will bring the world closer to your doorstep. Ìlú Adó Èkìtì náà ni a ṣì wà níbi tí ẹ ti ń wò wá live and direct ní Unit Zone 9 nílùú Adó Èkìtì ní agbègbè Adébáyọ̀. Koiki Media will bring the world closer to your doorstep. Ibi tí àwọn ènìyàn ti ń yan olùdíje tuntun lénìí tí ó máa darí ìpínlẹ̀ Èkìtì fún ọdún 4 míì. Koiki Media will bring the world closer to your doorstep.
Koiki Media will bring the world closer to your doorstep. Live in Ado Ekiti. Koiki Media will bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep. Òní ní ogúnjọ́ nínú oṣù kẹfà ọdún ya 2026. Òní ní ìpínlẹ̀ Èkìtì tí wọ́n yan olùdíje tuntun tó máa darí ikọ̀ ìpínlẹ̀ Èkìtì fún ọdún 4 míì. Koiki Media will bring the world closer to your doorstep.
No, mi mọ̀ pé òtún fẹ́
Bọ́ọ̀lù ní kí wọ́n plọ́ọ̀gì tí kò ní kí wọ́n plọ́ọ̀gì sí ẹni ó lè kí wọ́n lọ plọ́ọ̀gì síbẹ̀ yín wájú lójú. Lọ́kùn tó lè dé tó lè lọ sí lọ lẹ́kọ̀ọ́ dájú.
Koiki Media will bring the world closer to your doorstep. Ní kò pẹ́ kò pẹ́, a máa gbéra láti máa lọ sí unit míì. Gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, kẹ́ máa bá ikọ̀ Koiki Media team, kẹ́ máa bá wa lọ. Ní kò pẹ́ kò pẹ́, a máa gbéra kúrò níbà èyí tí ẹ ti máa rí wa tí a máa gbéra tí a máa lọ sí unit míì, nítorí pé unit zone 9 ní ibi tí a wà yìí, ní unit zone 9 ní agbègbè Adébáyọ̀ nílùú Àdó Èkìtì. Koiki Media bring the world closer to your doorstep. Ní agbègbè ibi tí a wà yìí, ètò ìdìbò náà ń lọ ní ìrọwọ́rọsẹ̀. Koiki Media will bring the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ohun tó ṣe kókó ni láti máa mú wá fún ẹ̀yin èèyàn wípé bó ṣe ń lọ ní ẹ̀rín ìlú wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ikọ̀ akọ̀ròyìn Koiki Media, wípé bí ó bá ṣe ń lọ ní àwùjọ wa ní ojoojúmọ́ ayé ni àwa Koiki Media, ikọ̀ akọ̀ròyìn Koiki Media team tí a máa mú wá fún yín. Koiki Media bring the world closer to your doorstep. Ibi ètò ìdìbò náà ni a ṣì wà, níbi tí àwọn ènìyàn ti fẹ́ yan olùdíje tuntun ní ìpínlẹ̀ Èkìtì lónìí.
Koiki Media bring the world closer to your doorstep.
Mi ní máa ok ẹ kí ni ta tó mú mi.
No.
Iná ti lọ. Abẹ́ kì í.
Hello.
Ẹ kì í mu ẹ kí náà. Là méjì yẹn, láì méjì yẹn, kí ló indicate? Láì méjì yẹn, gbogbo ẹ̀ ló ṣàwọn àpọ̀ tó pẹ̀.
Ọmọ Dubai. Ọmọ Dubai.
Màá lọ ṣe é. Gbẹ̀ngà ṣé wọ́n ló pèsè ilé fún mi? Sọ̀rọ̀ náà.
Koiki Media will bring the world closer to your doorstep.
Olùdókòwò ọ̀rẹ́ mọ̀ tó bí o.
Koiki Media will bring the world closer to your doorstep.
Ṣẹ́ni bó ṣe ṣe bá ìgbà tó máa bọ̀ yìí. A bọ̀ ìpàdánpá, a bọ́ sí láì kejì, a bọ́ sí láì kejì.
Òní ni ogúnjọ́ nínú oṣù kẹfà ọdún ya 2026. Ibi ètò ìdìbò tó ń lọ ní ìpínlẹ̀ Èkìtì ni ẹ ti ń wo ọ̀rọ̀ Koiki Media team tí a ti mú bí ó ṣe ń lọ live and direct wá fún yín nílùú Adó Èkìtì. Unit tí a wà yìí ni a mọ̀ sí unit zone 9 ní agbègbè Adébáyọ̀ nílùú Adó Èkìtì. Koiki Media bring the world closer to your doorstep.
Tó bọ̀ àtọ́pẹ́ ti mi mọ̀ mo ní mo fẹ́ dìbò báyìí. Mọ̀rá fi ti dé mọ̀rá.
Koiki Media will bring the world closer to your doorstep.
Àìdé àwọn àmì ìfẹ́ tí dìbò, mo fẹ́ dìbò báyìí.
Koiki Media will bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep.
Koiki Media will bring the work closer to your doorstep. Koiki Media will bring the work closer to your doorstep. Ibi ètò ìdìbò náà ni a ṣì wà, níbi tí a ti ń múra láti máa lọ sí another unit, unit zone 9 ní agbègbè Adébáyọ̀, ìlú Adó Èkìtì ní a wà, ibi tí àwọn ènìyàn tí wọ́n ti ń yan olùdíje tuntun lẹ́nìí nílùú Adó Èkìtì. Koiki Media will bring the work closer to your doorstep.